Ẹ̀ ó ti síta nìyẹn. Á wá wò pé kò jẹ́ kóun sinmi, òun gangan á máa wá ṣe é ta dáadáa. Ìgbà míì gan, obìnrin mi tó ti á mọ̀ pé ara ẹ̀ gbóná, wọ́n máa mọ̀mọ́ pé fóònù yẹn tí wọ́n fẹ́ wá wàhálà. Kí la wá ń ṣe yẹn fún gangan?
Àbí?
Ẹ jọ̀wọ́, tí lóòótọ́ bí gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan ní George wọ́n rí sọ, tí ó bá gbé fóònù tọkọ, bí fóònù bá ring tọkọ ń gbàdúrà lọ́wọ́, má gbé, wọ́n á pè padà. Tó bá ti wá jẹ́ pé ẹni ẹ ló wá sọ fún mi pé bá mi gbé o, ẹ jọba mọ daddy, fóònù yín ring, bá mi gbé o, ọkọ mi ló ní kí n gbé.
Ó ń bẹ lẹ́yìn
Kò ní ìdí kí ọkọ máa gbé fóònù ìyàwó.
Ìyẹn ni wọ́n pè ní ìdánilójú sàn láàárín.
Kò ní ìdí kí ọkọ máa gbé fóònù ìyàwó, kí àwọn máa gbé fóònù ọkọ. Ìjà là ń wá nínú ìgbéyàwó?
Kò sí
Kí là ń ṣe yẹn fún? Àyẹ ká máa wájà nínú ìgbéyàwó.
Rárá o.
Gbogbo tá à ń ṣe yìí, àtúnṣe la fi ń ṣe. Ẹ jọ̀wọ́, ká má wà kọ́tà asọ́pọ̀ ohun tí ohun tẹ̀wé àbá gbẹ̀lẹ̀ mọ́rùn. Àwọn ọmọ òde òní wọn ò lè pò lójú. Tá bá yẹ pé ìkọ́ta fi káwọn ọmọ wa nìyẹn kọ́ máa gbé fóònù ọkọ wọn, àfẹ́ kán jókòó sílé ọkọ ni.
Yóò sọ dẹ̀ tọ́.
Tọmọ asọ́dẹ̀ tọ́ ni. Kò nílò pé ká máa gbé fóònù ara wa. Àwa wà lamẹ́ríkà o, a wà ní Nàìjíríà o, gbogbo tá a bá wà, kò nílò, kò fi ṣe. Ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa lò.
Ìfẹ́ ni.
Ẹ má jẹ́ ká máa rò pé ọkọ mi ń ṣìtì, ọkọ mi ṣe báyìí, ọkọ mi ṣe báyìí. Àìmọye ní àìmọye tó ti lé àwọn olóríire jìnnà sọ́kọ àbíyàwó ẹ̀ lórí pé wọ́n gbé fóònù. Ẹ máa gbé ẹ bá kúkú pè, ìyàwó ẹ̀ ló máa gbé.
Ẹ ó ní.
Wo, má jẹ́ ń pè jáde, jẹ́ kí n gbé fẹ́ lómi, contract ẹ fẹ́ lómi. Tó bá kú pé ọkọ ẹ̀ ló máa gbé. Kí là ń ṣe yẹn fún? Ẹ jọ̀wọ́, ilé wa ò ní dàrú. Ètò ọkọ wa ò bá sọ pé bá ń gbé fóònù, àbí kẹ́ pé ìyàwó mi sọ pé bá mi gbé fóònù yẹn, kò nílò ká máa ṣe yẹn.
Bá mi
Ẹ jẹ́ ká máa fìfẹ́ bára lò, ká máa fọkàn kan, ká máa fi bára lò. Ilé wa ò ní dàrú lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo tí wọ́n lè ti dàrú, Ọlọ́run á ṣe àtúnṣe.
Lọ́wọ́ tuntun.
Ẹ̀mí ìgbọ́ra ẹni yé, Ọlọ́run á fi sí wa láàárín.
Àmín Èdùmàrè.
Ohun tí ètò yìí tí ó dálé náà nìyẹn.
Dúpẹ́.
Òun ni a sọ pé àjọrò. Gbogbo ẹni tẹ́tí wá dá sí, àtẹ̀tẹ̀ pè, àdúpẹ́ gidi ò bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lè ṣẹ́ wa. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín o.
Àmín.
Ilé yín ò ní dàrú o.
Àmín Èdùmàrè.
Ọpọlọ yín ò ní jọba láṣẹ Èdùmàrè o. Èyí tẹ́ fi ń gbọ́ wa kò ní tẹ́ máa náwó sí o láṣẹ Èdùmàrè. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá o.
Àṣẹ.
Ọdún tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run, a máa péjú ṣe ni.
Àṣẹ.
Kò ní dẹni kankan mẹ́rù lọ nínú wa ní àṣẹ Èdùmàrè. Títí wá di ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́ ó tún gbúrò èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ọmọọba Jokes B, lórí àkọ́tún ètò àjọrò mìíràn. Mo ní ká tún fi ire pàdé. Ire o, ire ní gbàngbà.
Ẹ jẹ́ kí èmi náà tètè ṣe pápápá. Ẹ jẹ́ àfẹ́ yìí mọ̀ sọ àwọn tí ń darapọ̀ mọ́ wa náà ní wọ́n lẹ́ni ó bómi sanwó bóúnjẹ àbí Ọlálékan dínà, ẹ káàbọ̀ sórí ètò wa náà o. Bó ti ẹ̀jẹ̀ pé a ti ń dágbére rẹ̀ lọ léṣe. Ọlásílẹ̀ Àkànbí ọmọ owó, ẹ káàbọ̀. Ẹ Bùkọ́lá Ìlọrí, ìwọ náà bú sẹ́rìn gbọ̀n so pẹ̀lẹ́ ẹ parí gbogbo ẹ̀ tán, àdúpẹ́. Ẹ Muhammed Díjí, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Alàgbà Fẹ́mi Bello, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò wa. Àfìyí sọ wípé àrí yín ń bẹ̀ o, pé a sì dá yín mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ àmọ́ fèyí ṣe lọ. A nílọ̀lọ́ ẹja tó lọ tí ò dénú gbó, a nílọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dálẹ̀ odò. Bá a bá lọ lónìí, á padà níjọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè. Ẹ̀yin là á mọ̀ bá, àwa náà ni ó sì máa wá ní owó náà ọ̀rọ̀ náà àlàáfíà, nínú ìdùnnú, nínú oríire la mọ̀ bá yín láṣẹ Elédùmarè ni. A tún máa pàdé níjọ́ mẹ́jọ. Ó kọ́ tèmi, Ọmọbọ́lájí ọmọ Akọ́láwọlé ni. Ìpàdé níjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run. Ire o.
Ire ní gbangba.
Ire ní gbangba.
Ojúmọ́ ayọ̀ tó mọ́.
Ọpẹ́ ní f'Olúwa.
Ojúmọ́ ayọ̀ tó mọ́.
Ọpẹ́ ní f'Olúwa. Mo gbapá ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Mo lanu mo kọrin ọpẹ́ s'Ẹlẹ́dùmarè. Mo lanu mo kọrin ọpẹ́ s'Ẹlẹ́dùmarè. Bàbá ò ṣeun o.
Ìyá lọ lé èyí ò tó.
Ojúmọ́ ayọ̀ tó mọ́.
Ọpẹ́ ní f'Olúwa.